Ẹ̀mí àgbà nìkan ló lè pẹ̀mí jáde o.
Ló lè pẹ̀mí jáde.
Sẹ́yìn wọn fẹ́.
Àmódi àtàìsàn láì lo oògùn láì ṣèkan sá máa lọ ọgbàdùn. Àwọn sá máa lọ ọgbàdùn lọ́nà bá kira rẹ bọ̀ wọ́n lọ́rùn, sá máa lọ ọgbàdùn. Wọ́n wá sọ́ra rẹ di á máa bọ̀ ẹja gbádùn. Wàlà hawla wàlà quwwata.
Hafidhallahu al-allama mudir al-markaz. Ah, Ọlọ́run ṣàánú bàbá náà púpọ̀. Aburú àwọn RMQK yìí, wàláì kò bá ju báyìí lọ. Àmọ́ kí ni òjò ju báyìí lọ? Bàbá ti sọ̀rọ̀. Ẹni tó jẹ́ sí pé tó bá ti sọ̀rọ̀, gbogbo ayé fẹ́ gbà á.
Ó pọ̀ jù. Wọ́n kà sí ló pọ̀ jù bí wàá pa wọ́n. Àwọn ni wọ́n pọ̀ jù. Àwọn àfa àwọn dàsí sí pọ̀ ń bí. Disappearance lọ́kàn ló ní wọ́n lu appearance. Màá ní disappearance lecture, a sì tún ní appearance lecture. Ayé wọ́n sì gbàgbà yé ẹ lọ. Wọ́n sì ní bright future. Àwọn kan kú mi jẹ́ tí mo bẹ̀rẹ̀ ojú ọ̀nà yìí. Ẹnìkan náà ọ̀tá jọ rìn, wọ́n bá gbé mọ́tò kìíní fún.
Lọ́jọ́ náà lọ.
Episode episode lè ní o. Episode by episode. Wọ́n tún gbé mọ́tò kejì fún. Nínú àwọn akẹ́kọ̀ọ́ lọ́dọ̀ bàbá ẹ̀ ní àgbájọ́ náà lọ́wọ́ ní kí ó yẹ mi sórí kúrú yẹn sì dà ṣọ́ra yẹ báyìí sórí tó bá yá rẹ dé.
Barrister Ọlágúnjú lélẹ́yìí o, nínú àwọn ògbóǹtarìgì mọ̀ọ́kàzí tí wọ́n yin kéwú ńlá tí í ṣe inú àwọn ọ̀gá RMQK. Ẹ̀yìn yìí pọ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ò tí ju bí oṣù 2 sẹ́yìn lọ o. March 24th, kò tí ju bí oṣù 2 sẹ́yìn lọ o. Ah, eléyìí lágbára. Ẹ jẹ́ a gbọ́ bọ́n ṣe sọ gangan.
I'm Dr. Ridwan Ibrahim Olagunju, Associate Professor, Department of Islamic Law, Faculty of Law, University of Ilorin.
Associate Professor, Islamic Law.
Professor Kewunla is from Ayetoro. Professor Kewunla is highly educated. Professor Kewunla is a product of Markaz Agege. After that, Professor Kewunla met a spiritist master in the person of Emiagba Sheikh Maruf Abolade Salahuddin Adaguja from Abeokuta. He was under him for like 8 to 10 years for spiritual training consecutively to rebuild him, for him to know the essence of the use of spirits. At the end of it all, he was able to master the training, and he came here down to Lagos State to establish his own school under the name of Adjo, where he had a lot.
Ló ń gẹ́ o, ló ń gẹ́ fún.
Ẹni tí àárẹ̀ yìí ṣe tí wọ́n gbé lọ ọbẹ̀ orí òun náà ti kú. Gbogbo ẹni tí ń wá bùkátà lọ́dọ̀ wọn, orí ẹ̀ ti kú. Mo tẹ́ pé gbogbo ohun tí ń bẹ ní tó wà lọ ṣòkòtò ń bẹ lápò ṣòkòtò ẹ̀. Ẹnì kẹ́kẹ́ Kùránì yẹn tó wá kẹ̀kẹ́ lọ bìkan. Tí ó ní gbogbo àrùn yẹn ó ló kọ ìwọ ní.
Ìkẹyìn tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ RMQK, mushrik ni. Ṣe ẹgbẹ́ dáadáa? Mushrik, ọ̀sẹ̀ bọ̀ pọ́nbélé ni. Ẹ o, bẹ́ẹ̀ bá ń pe àwọn tí wọ́n ń bọ Yemọja, Ifá, Ṣàngó, Ògún ní nǹkan kan, bẹ́ẹ̀ ń pè wọ́n mushrik, àwọn RMQK yìí náà mushrikun làwọn náà.
Bẹ́ẹ̀ni, ìkan Sunday ló pe spirit là ń kírun fún.
Ẹ o, torí pé spirit ni wọ́n ń kírun fún, àǹjọ̀nú ni wọ́n ń sìn. Tí wọ́n bá sì fẹ́ ṣàdúrà, rọ́pò ya ìlú ni wọ́n máa ń pè wọ́n, kì í pe Allah.
Ṣe tó dùn Ọlọ́run nínú láti kó gbogbo èèyàn lọ́rùn náà, nítorí spiritualism ní kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Spiritualism ní kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá ṣàpèjúwe fún wa. Wọ́n ní ẹni tó mú amọ̀ tó fi amọ̀ ránná sósì níyà tó ń jẹ. Tí kan nínú àwọn àkókò yìí bá gun, kì í rọ̀ Ọlọ́run láti fọ́ kó tó mọ́. Yóò máa rẹ́ni tí ó rà bẹ́ẹ̀ ni ẹnu owó díẹ̀ wà ó jẹ́ pé lè gun. Wàhálà mímọ́ tó mọ́ ni. Ṣé ohun tí Ṣètánì fojú Ọlọ́run rí la fẹ́ ròyìn? Ní nǹkan tó fà lọ́hùn gẹ́gẹ́ bí kẹ́rù ṣe máa ń sọ, táwọn sáà máa ń kọ́ wa. Wọ́n lọ fa wàhálà yóò pọ̀. Tọ́lọ́wọ́ ṣàánú gbẹ̀yìn tó ṣojú ẹ̀. Wàhálà yìí pọ̀ lọ́jọ́ tá a wí. Ọlọ́wà ní tẹríba, ó nù tẹríba. Nígbà tó pẹ́ tó dà òkú mọ̀ pé kò ní tẹríba.
Ẹ tí gbogbo mọ́ wà lọ́wọ́ ẹ̀kú mọ̀ pé kò ní tẹríba. Ẹ ṣe update kan ṣọ́ṣẹ́ pè fún yín. Báyìí pé òun sinmi. Ọba tó ṣe kọ́kọ́ tó ṣe nǹkan ti mọ̀ bẹ̀rẹ̀, ó ti mọ̀ òpin ẹ̀, ó mọ̀ bàrà, ó mọ̀ fún.
Kábíyèsí o. Kábíyèsí.
Báwo ló ṣe máa wá ní kò yé? Ó tún wá ní tó tún wá ṣe yẹn, ó tún wá kàláyà bó ṣe báyìí sí wa, ó yà kọ ẹ̀ Ọlọ́run kọjá bẹ́ẹ̀. Kò ní yàrá dání ẹni tí ó fa tó ẹ̀ kò ní da.